Áńgẹ́lì lọ́run, wọ́n ń kálelúyà sí bàbá. Àwọn áńgẹ́lì lọ́run, wọ́n máa ń kálelúyà sí bàbá. Ayérayé, wọn ò déédéé ké, ọpẹ́ ló ń jẹ rẹ, Olúwa. Áńgẹ́lì lọ́run, wọ́n ń kálelúyà sí bàbá. Áńgẹ́lì lọ́run, wọ́n ń kálelúyà sí bàbá ayérayé, wọn ò déédéé ké, ọpẹ́ ló ń jẹ rẹ, Olúwa. Áńgẹ́lì lọ́run, wọ́n ń kálelúyà sí bàbá. Àwọn áńgẹ́lì lọ́run, wọ́n ń kálelúyà sí bàbá ayérayé, wọn ò déédéé ké, ọpẹ́ ló ń jẹ rẹ, Olúwa. Wọn ò déédéé ké, ọpẹ́ ló ń jẹ rẹ, Olúwa. Áńgẹ́lì lọ́run, wọ́n ń kálelúyà sí bàbá. Áńgẹ́lì lọ́run, wọ́n ń kálelúyà sí bàbá ayérayé, wọn ò déédéé ké, ọpẹ́ ló ń jẹ rẹ, Olúwa. Wọn ò déédéé ké, ọpẹ́ ló ń jẹ rẹ, Olúwa. Áńgẹ́lì lọ́run, wọ́n ń kálelúyà sí bàbá. Áńgẹ́lì lọ́run, wọ́n ń kálelúyà sí bàbá rere, wọn ò déédéé ké, ọpẹ́ ló ń jẹ rẹ, Olúwa. Wọn ò déédéé ké, ọpẹ́ ló ń jẹ rẹ, Olúwa. Áńgẹ́lì lọ́run, wọ́n ń kálelúyà sí bàbá. Áńgẹ́lì lọ́run, wọ́n ń kálelúyà sí bàbá ayérayé, wọn ò déédéé ké, ọpẹ́ ló ń jẹ rẹ, Olúwa. Wọn ò déédéé ké, ọpẹ́ ló ń jẹ rẹ, Olúwa. Wọn ò déédéé ké, ọpẹ́ ló ń jẹ rẹ, Olúwa. Ẹ ké hallelujah, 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 hallelujah sí Ọlọ́run tó dára, sí ọba àwọn ọba, sí ẹlẹ́yìn, Ọlọ́run tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́, Ọlọ́run tó ń ṣí tí ẹnikẹ́ni ò lè ṣí, Ọlọ́run tó ń tì tí ẹnikẹ́ni ò lè tì, Ọlọ́run alágbára, ọba tó ń fi ọba jẹ, Ọlọ́run tó ń rọba lóyè, Ọlọ́run tí ò ní ìbẹ̀rẹ̀, Ọlọ́run tí ò ní òpin, Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, alátìlẹ́yìn ayé mi, ọba àwọn ọba, Ọlọ́run tó pè mí, tó yàn mí, tó yàn mí fẹ́, Ọlọ́run alágbára, bàbá fún gbogbo aláìní bàbá, ọkọ fún gbogbo opó ayé, Ọlọ́run tó wà níbẹ̀ ní gbogbo ìgbà, alátìlẹ́yìn ìpè, kábíyèsí rẹ, bàbá ayérayé, bàbá wa gbé ọ̀gá, àwa yìn ọ́ lógo. Ó jẹ́ kí ayé ó bò wá mọ́lẹ̀, ó jẹ́ káìsàn ó dé wá mọ́lẹ̀, ó jẹ́ kí ayé ó wá wá sí ní ọjọ́ tuntun yìí. Aleluya sí ọba àwọn ọba, aleluya sí ẹlẹ́rù nìyìn, àtógbani, àfọpẹ́ fún ọ, àfìyìn fún ọ, olùpèsè, lànàlànà, Ọlọ́run tó mú rírí jáde nínú àìrí, ìwọ la ó máa yìn títí ayé, ìwọ lèmi ó máa sìn títí ayé. Bàbá wa ọ̀run, gba ọpẹ́ wa lónìí lórúkọ Jésù. Orí ọ̀fẹ́ ọjọ́ tuntun àti ẹ̀mí ìyè, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Bí a tún ṣe wá wá ní ọjọ́ tuntun yìí, ní ọ̀sẹ̀ tó gbẹ̀yìn oṣù kẹfà, bàbá wa ọ̀run, darapọ̀ mọ́ wa lórúkọ Jésù. Ó ti ń ṣiṣẹ́ rẹ bọ̀, arúgbó ọjọ́, ṣe é láṣepé nínú oṣù kẹfà yìí. Ọ̀sẹ̀ yìí, Olúwa bá wa yà sí mímọ́ nípa agbára rẹ. Ọlọ́run yà sí mímọ́ nípa agbára títóbi rẹ. Olúwa yà sí mímọ́. Ṣe ọ̀sẹ̀ yìí ní ọ̀sẹ̀ ayọ̀. Gbogbo ìdáwọ́lé wa kó yọrí sí rere. Gbogbo àdúrà wa kó ṣe ìtẹ́wọ́gbà. A ó máa yìn ọ́ lógo, a ó máa fi ọpẹ́ fún ọ. Ògo, ìyìn àti ọlá fún orúkọ mímọ́ rẹ. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè máa bá iṣẹ́ lọ. Gbogbo ìgbógun ọ̀tá, gbogbo ìhàlẹ̀ ọ̀tá, gbogbo àbá ọ̀tá ní ọ̀sẹ̀ tuntun yìí, iná jó dànù lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín, àmín ní orúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run ní ẹ̀kan sí. Gbogbo alààyè níbi tí a wà láàárọ̀, ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ ọba àwọn ọba o. Ọlọ́run tó dá ẹ̀mí wa sí, Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe fún yín láti rí ọjọ́ tuntun yìí. Gbogbo ibi tí ẹ bá wà, ẹ máa ké aleluya o. Ẹ máa ní aleluya, aleluya sí ọba ayérayé, aleluya sí Ọlọ́run tó kó wa yọ nínú gbogbo ewu òru, aleluya sí Alpha àti Omega, aleluya sí Ọlọ́run tí ó tún bá mi rin ìrìn àjò lónìí o. Ẹ ké aleluya sí ọba àwọn ọba. Ẹ máa ké aleluya, ògo, ògo, ògo. Ẹ ké aleluya, ògo, ògo. Ẹ jẹ́ àjọ ké aleluya, ògo, ògo, ògo. Àmín lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ àti ké aleluya, àìsàn kò ní gbà lọ́wọ́ wa, ikú ò ní gbà lọ́wọ́ wa lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run. Jẹ́ ká mú ìwé orin wa jáde. Orin 14, page 10. Nínú gbogbo ewu òru, Olúwa ló ṣọ́ wa, àwa sì tún rí ìmọ́lẹ̀ yìí, a tún tẹ eékún ba. Orin 14. A ó di alábùkún fún ní orúkọ Jésù Kristi.
La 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 la. Nínú gbogbo ewu òru, Olúwa ló ṣọ́ wa. Àwa sì tún rí mọ́lẹ̀ yìí, àtúntẹ̀kùn bá. Olúwa pa wá mọ́ lónìí, fi apá rẹ̀ ṣọ́ wa. Kìkì àwọn tí wọ́n pa mọ́ ló yọ nínú ewu. Kọ̀rọ̀ wa àti ìwà wa wípé tìrẹ la wà. Tó bẹ́ẹ̀ tí mọ́lẹ̀ òtítọ́ lè tàn lójú ayé. Máa jẹ́ ká padà lọ́dọ̀ rẹ, Olùgbàlà ọ̀wọ́n. Títí a ó fojú wa rí ojú rẹ ní òpin. Àmín.
Ẹ jẹ́ ká sọ di àdúrà. Ọlọ́run tó kó mi yọ nínú gbogbo ewu òru. Ọlọ́run, mo fi ọpẹ́ àti ìyìn fún àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run tó kó wa yọ nínú gbogbo ewu òru, tó kó ọmọ wa yọ, tó kó ọkọ yọ, tó kó aya yọ, tí ò jẹ́ ká nípìn burúkú ní ọ̀gànjọ́ òru. Ọlọ́run tí ò jẹ́ kí a rí ogun gbàmígbàmí ọ̀gànjọ́ òru. Ayérayé o ṣé, ayérayé o ṣé, ayérayé o ṣé, ayérayé o ṣé. Gba ọpẹ́ wa, gba ẹ̀yìn wa. Ọlọ́run tó kó wa yọ, Ọlọ́run tí ó tún kó wa yọ nínú ewu during the day. Ọlọ́run gba ọpẹ́ wa, ẹ fi ọpẹ́ yín fún un. Olúwa, ìwọ ló kó mi yọ nínú ewu òru, mo fi ọpẹ́ fún ọ. Ìwọ ló tún kó mi yọ nínú ewu during the day. Ìwọ ló kó ọmọ mi yọ nínú ewu during the day. Gbàdúrà, ìwọ ló kó ọkọ mi yọ nínú ewu ọjọ́. Olúwa, gba ọpẹ́ mi.
Olúwa gba ìyìn mi. Ọlọ́run gba ọpẹ́ wa, olùpamọ́ ẹ̀mí wa, Ọlọ́run tó tún ti bẹ̀rẹ̀ sí pa wá mọ́. Olúwa gba ọpẹ́ mi, wọ́n tó ń kó mi yọ nínú ewu rírí, ewu àìrí, ewu ènìyàn mímọ́, ènìyàn mímọ́, ewu àárọ̀, ewu ọ̀sán, ewu alẹ́, ọfà tó ń fò ní àárọ̀, àjàkálẹ̀ àrùn tó ń rìn kiri ní ọ̀gànjọ́ òru. Ọlọ́run tó ti ń kó wa yọ láti ìbẹ̀rẹ̀ oṣù kẹfà, Ọlọ́run tí ó tún kó wa yọ dé òpin ayérayé, ó ṣé, gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa, lórúkọ Jésù Olúwa wa, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Tí a bá wo ìwé Máàkù orí kìíní, ìwé Máàkù orí kìíní, tí a bá wo ẹsẹ̀ 5, Mark chapter 1, tí a bá wo verse 5, ó ṣe àlàyé ohun kan fún wa níbẹ̀. Gbogbo ilẹ̀ Judea àti gbogbo àwọn ará Jerusalem jáde tọ̀ lọ, a sì ti ọwọ́ rẹ̀ baptisi gbogbo wọn ní odò Jọ́dánì, wọ́n ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Gbogbo àwọn ènìyàn tó wá síwájú Olúwa ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí àdúrà ènìyàn gbà, ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí a rí ojú Ọlọ́run ní ọ̀sẹ̀ tuntun yìí. Dáfídì pé tí n bá gba ẹ̀ṣẹ̀ láàyè nínú ọkàn mi, Olúwa kò ní gbọ́ tèmi. Ẹ jẹ́ ká sọ di àdúrà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí àdúrà mi ó gbà, Ọlọ́run, ẹ̀ṣẹ̀ ìpìlẹ̀ mi, ẹ̀ṣẹ̀ ìdílé mi, ẹ̀ṣẹ̀ ìran mi, ẹ̀ṣẹ̀ mi, Olúwa fàánú dáríjì mi, mú ẹ̀ṣẹ̀ kúrò lójú ọ̀nà mi. Àdúrà mi má jò ní ìdíwọ́, má jò ní ìdènà ní ọ̀sẹ̀ tuntun. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀ṣẹ̀ ti ìyá ti bàbá ti ìran, ẹ̀ṣẹ̀ má jò dènà àdúrà mi. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Olúwa, ọ̀sẹ̀ tuntun nìyí, ìwọ nìkan ni Ọlọ́run tó ń dárí ẹ̀ṣẹ̀ jì ènìyàn. Ó ní tí a bá gba ẹ̀ṣẹ̀ láàyè nínú ọkàn wa, Olúwa kò ní gbọ́ tiwa. Olúwa fẹ́ kó gbọ́ tiwa. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa dáríjìn. Gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa dáríjìn. Gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa dáríjìn. Ẹ̀ṣẹ̀ lọ́rọ̀, lérò, ní ìṣe, ní ìwà, ẹ̀ṣẹ̀ àfojúdá, ẹ̀ṣẹ̀ àfọkàndá, Olúwa dáríjìn. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tí a fi ní sùn fi lè fi ayé wa sùn, pé ire ò tọ́ sí wa, pé ìtúsílẹ̀ ò tọ́ sí wa, Olúwa dáríjìn. Gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa mú kúrò ní ojú ọ̀nà. Ẹ̀ṣẹ̀ ìran, ẹ̀ṣẹ̀ òbí, ẹ̀ṣẹ̀ ọmọ, ẹ̀ṣẹ̀ ọkọ, ẹ̀ṣẹ̀ aya, Olúwa fi àánú mú kúrò lójú ọ̀nà lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká fi gbogbo ìrìn àjò ti ọ̀sẹ̀ yìí lé Ọlọ́run lọ́wọ́. Bíbélì wípé Jésù Kristi ó sì lọ sí aginjù, ó lọ sí aginjù. Jésù lọ sínú aginjù, ó nìkan fúnra rẹ̀. Ó ní ó sì ń gba àdúrà ní àfẹ̀mọ́jú. Àdúrà àárọ̀ tí a tún wá gbà, ẹ jẹ́ ká fi ìrìn àjò wa lé Ọlọ́run lọ́wọ́. Olúwa darapọ̀ mọ́ ayé mi ní ọ̀sẹ̀ tuntun, gbogbo ìrìn àjò mi, Olúwa mo fi lé ẹ lọ́wọ́. Ọlọ́run ṣe Alpha àti Omega fún mi. Ọ̀sẹ̀ tó parí nìyí, Olúwa má jẹ́ kí n má jẹ́ lójú ẹkún, má jẹ́ kí ìbànújẹ́ ó ya ilé mi. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi àpáta ayérayé. Olúwa, ọ̀sẹ̀ tuntun nìyí, Olúwa mo mú gbogbo ìrìn àjò tó kù ní oṣù kẹfà, mo kó lé ẹ lọ́wọ́. Olúwa gbàkóso, Olúwa gbàkóso, Olúwa gbàkóso, Olúwa gbàkóso. Gbogbo ìbànújẹ́ tó kù nínú oṣù kẹfà, Olúwa lè jìnnà sí ayé mi. Gbàdúrà. Gbogbo ìbànújẹ́ tó kù, gbogbo wàhálà tó kù, gbogbo ìdààmú tó kù, Olúwa lè dànù lọ́dọ̀ mi lórúkọ Jésù. Olúwa lè dànù, Olúwa lè dànù, Olúwa lè dànù. Gbogbo ìṣòro tó kù nínú oṣù kẹfà yìí, Olúwa gbé mi. Finá síwájú ìrìn àjò àwọn ọmọ rẹ, finá síwájú ìrìn àjò ayé wa. Gbogbo ìṣòro tó kù, Olúwa gbé mi dànù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run, ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ẹ sọ fún Ọlọ́run, ayọ̀ ni mo fẹ́ o bàbá, Ọlọ́run ayọ̀ máyọ̀ mi kún dókè o. Ayọ̀ ni mo fẹ́ o bàbá, Ọlọ́run ayọ̀ máyọ̀ mi kún dókè o. Ayọ̀ ni mo fẹ́ o bàbá, Ọlọ́run ayọ̀ máyọ̀ mi kún dókè o. A ó bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, ọjọ́ 4 tó kù tí oṣù yóò fi parí, ọjọ́ 3 tó kù tí oṣù yóò fi parí, ayérayé, ayọ̀ ni mo fẹ́, ayọ̀ ni mo fẹ́ ní ìjáde, ní ìwọlé. Ó kù ọjọ́ 2 tí oṣù yóò fi parí. Today is 29 and tomorrow 30 oṣù àbátán. Olúwa, ayọ̀ ni mo fẹ́, ayọ̀ ni kó yà sọ́dọ̀ mi. Olúwa mú ayọ̀ mi kó kùn.
Ohun tó yẹ kó tẹ̀ mí lọ́wọ́ tí ò tí tẹ̀ mí lọ́wọ́, Olúwa, mo fi ọjọ́ tuntun àti ọ̀sẹ̀ tuntun yìí mo fi béèrè. Olúwa, jẹ́ kí ayọ̀ mi kó tẹ̀ mí lọ́wọ́, jẹ́ kí ẹ̀rín mi ó tẹ̀ mí lọ́wọ́. Ọjọ́ tó kù tí oṣù kẹfà yóò fi parí, ayọ̀ ni mo fẹ́ lórúkọ Jésù. Ayọ̀ ni tèmi, ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run tó ń pín ayọ̀, Ọlọ́run ránṣẹ́ ayọ̀ sí mi, ránṣẹ́ ayọ̀ sí mi, ránṣẹ́ ayọ̀ sí mi, ránṣẹ́ ayọ̀ sí mi. Gbogbo ìbànújẹ́ kó máa bá oṣù kẹfà lọ báyìí, kó máa bá oṣù kẹfà lọ. Wàhálà mi kó máa bá oṣù kẹfà lọ, ìdààmú mi kó máa bá oṣù kẹfà lọ. Oṣù kẹfà yìí, ọjọ́ tó kù tí ó fi parí, ayọ̀ ni mo yàn, ayọ̀ ní tiwa. Olúwa, pa wá lẹ́rìn ayọ̀, ránṣẹ́ ayọ̀ sí wa, ránṣẹ́ ayọ̀ sí wa, ránṣẹ́ ayọ̀ sí wa. Gbogbo àwọn ọmọ rẹ tí a wá ọ wá ní ọ̀sẹ̀ tuntun yìí, ayọ̀ ìgbàlà kò jẹ́ tiwa, ayọ̀ lórí ọmọ, ayọ̀ lẹ́nu iṣẹ́ lórúkọ Jésù Kristi. Gbogbo irúgbìn ìbànújẹ́, gbogbo ìbànújẹ́ ara tẹ̀mí, ẹlẹ́rù kò gbé, ẹlẹ́rù gbé, ẹlẹ́rù ìbànújẹ́ gbé, kígbe lórúkọ Jésù. Ẹlẹ́rù àìsàn gbé. Èmi kọ́ mo ní ìbànújẹ́, èmi kọ́ mo láìsàn, èmi kọ́ ni mo ní ìdààmú, ẹlẹ́rù gbé, gbẹ́rù ẹ lórúkọ Jésù. Nínú ayé mi gbàdúrà, nínú ayé ìrìn àjò mi, ẹlẹ́rù ìbànújẹ́, ẹlẹ́rù ẹkún, ẹlẹ́rù ọ̀fọ̀, ẹlẹ́rù ọ̀fọ̀ òjì, ẹgbẹ́rù yín lórúkọ Jésù. Gbogbo ẹlẹ́rù ibi, ẹgbẹ́rù yín. Gbogbo ẹlẹ́rù ìbànújẹ́, ẹlẹ́rù ìdààmú tó kù nínú oṣù kẹfà, ẹlẹ́rù ikú òjijì, gbogbo ẹlẹ́rù ìjàmbá, ẹ máa gbàdúrà. Bíbélì wípé ènìyàn láti máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀. Gbogbo ẹlẹ́rù ọ̀fọ̀ gbẹ́rù ẹ lórúkọ Jésù ni mo pa láṣẹ. Ẹlẹ́rù ikú gbẹ́rù ẹ, ẹlẹ́rù ogun gbẹ́rù ẹ, gbogbo ẹlẹ́rù wàhálà, mo pa ní àṣẹ lórúkọ Jésù. Ẹ máa gbẹ́rù yín, ẹ gbé, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé lé wọn lórí. Gbogbo ẹlẹ́rù ibi ẹ gbé, ẹlẹ́rù àìsàn gbé, ẹlẹ́rù ìdààmú gbé, ẹlẹ́rù wàhálà gbé. Mo kọ̀ ọ́ lórúkọ Jésù, mo kọ̀ ọ́, kígbe lórúkọ Jésù. Orí mi kọ̀ ọ́, orí mi ò ní gbàbọ̀dé, orí ọmọ mi ò ní gbàbọ̀dé, orí ọkọ mi ò ní gbàbọ̀dé, orí ìdílé mi ò ní gbàbọ̀dé. Ẹlẹ́rù àbọ̀dé gbé, ẹlẹ́rù àìsàn gbé, ẹlẹ́rù ikú gbé, ẹlẹ́rù ìjàmbá gbé lórúkọ Jésù Kristi. Mo pa á ní àṣẹ. Gbogbo ẹni tó di ẹrù ìtìjú kó gbé ẹrù ẹ̀ lórúkọ Jésù. Gbogbo ẹni tó di ẹrù ikú kó gbé lórúkọ Jésù. Gbogbo ẹni tó di ẹrù àìsàn kó gbé ẹrù ẹ̀ lórúkọ Jésù. Níwọ̀n ọjọ́ tó kù tí oṣù kẹfà yóò fi parí, mo sọ ti àṣẹ tàṣẹ Kristi ní orúkọ Jésù Kristi. Gbogbo àkọsílẹ̀ ibi, ẹ̀jẹ̀ Jésù fagilé, ẹ̀jẹ̀ Jésù fagilé lórí ayé ẹnì kọ̀ọ̀kan, lórí ayé ọmọ, lórí ọ̀rọ̀ ìdílé wa ní orí òkè Ṣẹ̀gàndógó. Gbogbo àkọsílẹ̀ òkùnkùn, ẹ̀jẹ̀ Jésù fagilé, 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 fagilé lórúkọ Jésù Kristi. Máìlì kúrìmá síndàyà. Mo dúró lórí àpáta Jésù Kristi, ayérayé ẹni tó ní iṣẹ́ rẹ̀. Níwọ̀n tó kù nínú oṣù kẹfà, gbogbo abaniláyọ̀ jẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run pé tó bá ba tẹ́ḿpìlì yìí jẹ́, ó ní a ó bà á jẹ́. Mo sọ̀rọ̀ taṣẹ́taṣẹ́ ní orúkọ Jésù. Gbogbo ìránṣẹ́ òkùnkùn, gbogbo abatẹnijẹ́, ẹ gbé ẹrù yín lórúkọ Jésù. Lábẹ́ àkóso bó ti wù kó rí, oṣù kẹfà kò ní parí tí ẹlẹ́rù ibi ó fi gbé, tí ẹlẹ́rù àìsàn ó fi gbé, tí ẹlẹ́rù ikú òjijì ó fi gbé, tí ẹlẹ́rù ìdààmú yóò fi gbé ní orúkọ Jésù Kristi. Torí pé a kọ pé ẹni tó bá gbẹ́ kòtò ni ó jì sínú ẹ̀. Ẹni tó bá ju òkúta ni òkúta ó yí padà lọ bá. Ní orúkọ Jésù Kristi, gbogbo ìbànújẹ́ tá a pọ́n sí adí ẹrù ẹ̀ sílẹ̀, ẹlẹ́rù ni kó gbé lórúkọ Jésù. Nígbà tí a ó lọ láì farapa, nígbà tí ọmọ wa ó lọ láì farapa, nígbà tí ọkọ ó lọ láì farapa, nígbà tí ìdílé Ṣẹ̀gàndógó tá ó lọ láì farapa lórúkọ Jésù. Áńgẹ́lì tó ń ṣọ́ ìpè yìí, áńgẹ́lì tó ń ṣọ́ ìdílé ibí, ẹ máa bá iṣẹ́ lọ. Àti kọ́ wípé Olúwa yóò sì pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀, wọ́n ó sì gbé wa ní ọwọ́ wọn kí àwa kó má bàa fi ẹsẹ̀ wa gún òkúta. Bí ó bá rí bẹ́ẹ̀, olùṣọ́ àgùntàn agbo yìí, máa bá iṣẹ́ rẹ lọ, máa bá iṣẹ́ rẹ lọ. Máìlì kúlí máa sìndàyà. Bàbá mi lọ́lọ́kọ tó ń wakọ̀ rẹ̀, ó mọ̀ pé mo wà nínú ọkọ̀ bàbá mi. Bàbá mi lọ́lọ́kọ tó ń wakọ̀ rẹ̀, ó mọ̀ pé mo wà nínú ọkọ̀ bàbá. Má ṣe jẹ́jẹ́, máa wà wá lọ bàbá wa.
Má ṣe jẹ́ kọkọ̀ yìí dànù, bàbá wa. Má ṣe jẹ́ kọkọ̀ wa ṣubú, bàbá wa. Ọlọ́run ni olùṣọ́ àgùntàn, òun ni awakọ̀ ayé wa, òun ló ti ń bá wa rìnrìn àjò láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Òun náà ni ó mú wa nínú oṣù kẹfà yìí tó gbé wa ní ọwọ́ rẹ̀ tí a ò sì dànù. Olùṣọ́ àgùntàn rere, ọ̀sẹ̀ tuntun, ọjọ́ tuntun, máa bá iṣẹ́ rẹ lọ lórúkọ Jésù. Ọlọ́run tí ò ṣe dá dúró, Olúwa tó ṣe nínú ayé wa ìyanu ọ̀sẹ̀ yìí, mo sọ tẹ́lẹ̀, kò ṣe dá dúró lórúkọ Jésù. Ọlọ́run tí ò ṣe rí fín ní ọ̀sẹ̀ tuntun yìí, gbogbo àrífín ọ̀tá, Olúwa dà lé wọn lórí, dà lé wọn lórí, dà lé wọn lórí, dà lé wọn lórí, dà lé wọn lórí. Olúwa finá ṣamọ̀nà wa. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. Àdìtú agbára àdúrà, àdìtú agbára àdúrà. Ohun tí ẹ̀mí mímọ́ tó sọ, tó fi sí mi ní ẹnu nìyẹn ní ọjọ́ tuntun yìí. Àdìtú agbára àdúrà. Mo gba àdúrà pé àdìtú agbára àdúrà Ọlọ́run yóò tú fún ayé ẹnì kọ̀ọ̀kan. Àdìtú agbára àdúrà Olúwa yóò fi fún wa. Kígbe ní àárọ̀ ní Olúwa, ní ọjọ́ tuntun àti ọ̀sẹ̀ tuntun yìí, fún mi ní ọgbọ́n, fún mi ní òye láti máa àdìtú agbára àdúrà. Fún mi ní ọgbọ́n, fún mi ní òye, fún mi ní ìmọ̀ láti máa àdìtú agbára àdúrà. Fún mi ní ọgbọ́n, fún mi ní òye, ṣí mi níyè láti máa àdìtú agbára àdúrà. Fún mi ní ọgbọ́n, fún mi ní òye láti máa àdìtú agbára àdúrà. Agbára tí aládùúrà ń lò, tí aládùúrà fi ṣẹ́gun oṣó, tí aládùúrà fi ṣẹ́gun àjẹ́, tí aládùúrà fi ṣẹ́gun elélénìí, tí aládùúrà fi ṣẹ́gun abínú ẹni. Agbára àdìtú àdúrà, ẹ gbà á lórúkọ Jésù, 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 lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Olúwa wa. Kíróníkù kìíní orí kẹrin, jẹ́ ká wò ó láti ẹsẹ̀ kẹsàn-án. Jábésì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábésì, wípé nítorí mo bí i pẹ̀lú ìbànújẹ́. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbá jẹ́ bùkún mi ní tòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí o sì má sì jẹ́ kí èmi kí ó rí ibi, kí èmi má sì rí ìbànújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Àdìtú agbára àdúrà àkọ́kọ́ nìyí. Jábésì rí ìṣòro nínú ayé rẹ̀. Ìṣòro tiẹ̀ kì í ṣe ọ̀rẹ́ tàbí ẹ̀gbọ́n tàbí ojúlùmọ̀. Ìṣòro tiẹ̀ àtinú ilé ni. Bẹ́ẹ̀ náà ni àwa náà ń bi tí a wà yẹn. Nǹkan ìṣòro tó ń tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ kiri àtinú ilé náà ti yọ ògo kúrò. Ó ní ò jẹ́ kẹ́nìbọ̀dì fẹ́ rí ẹ. Ó ní ò jẹ́ kẹ́nìbọ̀dì fẹ́ bá ẹ ṣiṣẹ́ pọ̀. Ìṣòro àtilé náà ti mú ohun tó yẹ kó ṣe ọmọ láǹfààní àti ìpìlẹ̀ náà ti fi tọrẹ. Bíbélì wípé tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni olódodo yóò ṣe? Gbogbo ìran Jábésì láti ẹsẹ̀ kìíní, Pẹ̀nútẹ́lì, Àṣárùì, orúkọ wọn gan ìṣòro ni láti pè. Tí ẹ bá tún lọ wo ìtumọ̀ orúkọ gbogbo wọn, ìṣòro ni. Àṣírí agbára àdúrà, àdìtú àdúrà, ó ní wípé kò sí ohun kan tó kọjá àdúrà. Kò sí ohun kan láyè tí àdúrà ò lè ṣe. Ẹni tó bá ti nírú ìgbàgbọ́ bẹ́ẹ̀ yẹn, kò sí ogun ọ̀tá táyé lè gbé kó irú ènìyàn bẹ́ẹ̀, yóò borí ẹ̀. Ní èmi máa borí ogun ayé mi, ogun ayé mi ò ní borí mi lórúkọ Jésù. Èmi máa borí ìṣòro yìí, ìdílé mi ó borí ogun yìí. Sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù, èmi máa borí ogun, ogun ayé ò ní borí mi lórúkọ Jésù. Ìyá Jábésì, wọ́n ní ẹni tọ́rẹ̀ dà kó má bínú, ẹni abínibí ń dani.
Ìyá ẹ̀ ló wò pé kí ni ọmọ ìbànújẹ́, ìgbà tá a bí oníkíní ṣẹlẹ̀, onítọ̀hún ṣẹlẹ̀. Ìyá ẹ̀ sì fi ọ̀rọ̀, ó fi gba ògo sọnù ní ayé ẹ̀. Ẹ̀yin òbí ṣe ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ òbí ti fi ọ̀rọ̀ ẹnu gba ògo sọnù nínú ayé ọmọ wọn, níbi kí wọ́n máa sọ ọ̀rọ̀ òdì sí ayé ọmọ wọn. Wò ó disappoint mi, ìwọ ọmọ yìí, ìwọ náà ṣebí ìwọ náà máa lọ́mọ tiẹ̀, kò nílò àti ṣépè fún ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn. Ìyá ẹ̀ fi ọ̀rọ̀ ẹnu pé irú ọmọ wo lọmọ eléyìí fẹ́ jẹ́ sí ọmọ ìbànújẹ́. Ìbànújẹ́ sì wá yípo mọ́ ayé Jábésì. Tó bá jẹ́ ẹlòmíì yóò lọ commit suicide ni, kò síbi tó lè dé kò bá ayọ̀ pàdé rí, ìbànújẹ́ ni. Ẹ bá notice àwọn ènìyàn míì bẹ tíbì kan bá ń dùn báyìí, tán bá ti wọ ọbẹ̀, ìbànújẹ́ ni. Tíbì kan tí àwọn èèyàn bá ń gbọ́ra wọn yé, tán bá ti wọ ọbẹ̀ báyìí, ìbànújẹ́ ni. Kàkà kírú ènìyàn bẹ́ẹ̀ sì kíyèsí ara rẹ̀ pé kí n tó wá síbí ayọ̀ ní gbogbo bíbá ìjẹ́, ó ṣe wá jẹ́ pé tí n bá ti débẹ̀ bóyá ẹnu iṣẹ́ kan ní confusion dé nìyẹn. Kàkà kírú ènìyàn bẹ́ẹ̀ kíyèsí ara rẹ̀ kó sì tọ̀ Ọlọ́run lọ bí Jábésì, yóò tún máa gbilẹ̀ nínú ìwà burúkú ni. Yóò ní ṣé bànújẹ́ náà pè mí, yóò máa distribute ẹ̀ káàkiri gbogbo state ni, gbogbo ministry ni yóò máa distribute ẹ̀, gbogbo church ni yóò distribute ẹ̀ sí, gbogbo ẹnu iṣẹ́ ni yóò distribute ẹ̀ sí. Ṣùgbọ́n eléyìí kò rí bẹ́ẹ̀ fún Jábésì. Jábésì wo ìṣòro ayé ẹ̀, ó dẹ̀ wo ìyá tó ní pé ìyá yìí gan ò lè ràn mí lọ́wọ́, bàbá yìí ò lè ràn mí lọ́wọ́, ṣùgbọ́n ó rántí ẹni tí à ń pè ní Ọlọ́run Ísírẹ́lì. Ó ní Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì. Ta ni à ń pè ní Ọlọ́run Ísírẹ́lì? Ó ní Ọlọ́run ayérayé, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacobu, Ọlọ́run tí kì í yẹ májẹ̀mú. Ẹni tí wọ́n bá pè ní ìbànújẹ́ kì í tún máa gbé ìgbé ayé ìbànújẹ́, kò ní máa hùwà ìbànújẹ́ láti máa kọ́sì ìbànújẹ́ káàkiri ayé. Ó máa ń gbé ìbànújẹ́ yẹn tọ̀ Ọlọ́run lọ ni. Jábésì gbé ìbànújẹ́ rẹ̀ tọ̀ Ọlọ́run lọ. Ẹlòmíràn lọ wọ ẹgbẹ́ àjẹ́, á nítorí pé wọ́n òun wá agbára tó ń fi máa di ní ńlá. Ẹlòmíràn á lọ wọ ẹgbẹ́ ìmùlẹ̀. Àbẹ́ ẹ̀rí ayé àwọn ènìyàn báyìí, wọ́n fi Jésù sílẹ̀, wọ́n lọ ń sin òrìṣà. Wọ́n fi ẹni tó lè gbà wọ́n sílẹ̀, wọ́n lọ ń sin ẹni ohun tí a dá tí ò lẹ́nu tí ò ní ahọ́n. Mo gbàdúrà ẹni tó tún sin òrìṣà tó tún ké pe Jésù Jésù lórí òkè, ó rí ìtúsílẹ̀ lórúkọ Jésù. Jábésì ké pe Ọlọ́run Ísírẹ́lì. Àdìtú agbára àdúrà ní àkọ́kọ́ ni pé o gbọ́dọ̀ gbàgbọ́ pé Ọlọ́run lè yanjú ìṣòro rẹ. O gbọ́dọ̀ gbàgbọ́ wípé kò sí ohun tó le fún Ọlọ́run láti yanjú. Jábésì ó ní audacity ní Olúwa, ó ní bùkún mi lọ́pọ̀lọpọ̀ ní tòótọ́ kí o sì sọ agbègbè mi di ńlá. Ó lọ bá Ọlọ́run tó lè yanjú ọ̀rọ̀ ẹ̀. Ọ̀dọ̀ ẹni tó lè yanjú ọ̀rọ̀ tiwa náà la bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tuntun yìí. Kò sí ohun kan tó lè bá ọ tó lè fún Ọlọ́run Ísírẹ́lì. Ẹnikẹ́ni tí ó bá tọ̀ wá, ó gbọ́dọ̀ gbà á gbọ́ pé òun ni aláṣepé, kò gbọ́dọ̀ jiyàn, kò gbọ́dọ̀ bìkítà àti béèrè lọ́wọ́ rẹ̀. Àṣírí agbára àdúrà àkọ́kọ́ ni pé o gbọ́dọ̀ gbé ìṣòro rẹ tọ̀ Jésù wá, kó o sì gbàgbọ́ pé mo gbàgbọ́ pé Jésù ó yanjú ìṣòro mi, kó o sì má tún máa dákún ìṣòro rẹ. Ẹni bá pè ní ìbànújẹ́ tó tún kọ́ sí ìbànújẹ́ fún gbogbo ènìyàn, ó ń dákún ìṣòro ẹ̀. Jábésì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbàjẹ́ lè bùkún mi ní tòótọ́. Ta ni ò nílò ìbùkún? Ìbùkún ló máa ń sọ ìbànújẹ́, ó máa ń sọ ègún di ire. Kígbe ní àárọ̀ yìí, gbàdúrà Jábésì sí ayé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n pè ní ìbànújẹ́, ṣùgbọ́n wọ́n ń gbé ìgbé ayé ìbànújẹ́. Ìbànújẹ́ ni wọ́n ń mú láàárọ̀, ìbànújẹ́ ni wọ́n ń jẹ lọ́sàn-án, ìbànújẹ́ ni wọ́n fi ń panu. Ẹ kígbe sí Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run nìkan tó lè gbani, Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Ẹ kígbe, Olúwa fún mi ní ẹ̀rí agbára àdìtú àdúrà. Olúwa fún mi ní agbára àdúrà. Mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀sẹ̀ tuntun yìí. Olúwa fún mi ní agbára àdúrà, fi agbára àdúrà dì mí ní àmùrè, torí pé ogun ní ayé yìí, mo sì fẹ́ ṣẹ́gun, mo fẹ́ gbẹ́rù dórí, mo fẹ́ ṣẹ́gun nírìn àjò. Olúwa fi àmùrè agbára àdúrà dì mí ní àmùrè, fi dì mí ní àmùrè, fi dì mí ní àmùrè, fi dì mí ní àmùrè. Ohun tí máa mú kí àdúrà kó súyàn, gbogbo ohun tí máa mú ìbànújẹ́ báyàn nú àdúrà, Olúwa finá jó dànù láyé mi, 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 finá jó dànù láyé mi. Olúwa fún mi ní agbára àdúrà.
Gbogbo distraction ní àdúrà, gbogbo ẹ̀mí èmèrè tí máa ń jẹ́ kéèyàn ṣe békebèke nínú àdúrà, iná jó dànù lórúkọ Jésù. Olúwa fún mi ní agbára àdúrà, fi dì mí lámúrè, fi di ilé mi lámúrè, fi di ọmọ mi lámúrè, fi di ọkọ mi lámúrè, fi di agbo ìlámúrè, fi agbára àdúrà gbé wọ̀ wá lórúkọ Jésù Olúwa wa. Ẹ kígbe sí Ọlọ́run, Olúwa fún mi ní ẹ̀rí àdúrà. Oṣù kẹfà fẹ́ parí báyìí, mo ti ní ẹ̀rí lọ́sẹ̀ tó kọjá, mo tún fẹ́ ní ẹ̀rí lọ́jọ́ tuntun yìí. Olúwa fún mi ní ẹ̀rí àdúrà. O máìlì kúrí máa ṣe ń dàyà. Ọlọ́run fún mi lẹ́rìí àdúrà, ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi olùgbàlà. Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi ní ẹ̀rí àdúrà, fún mi ní èsì àdúrà. Mékèlé mùsíndàyà. Ọlọ́run tí gbọ́ àdúrà, gbọ́ ẹ̀bẹ̀ àdúrà wa ní ọ̀sẹ̀ tuntun yìí. Olúwa fún mi ní ẹ̀rí àdúrà. Gbogbo ọmọ rẹ tó wá sopọ̀ mọ́ láti wá ojú rẹ, Ọlọ́run ńlá fún wa ní ẹ̀rí àdúrà tí ò ṣe dọwọ́ bò lórúkọ Jésù Olúwa wa. Ní Olúwa, máa jẹun wà bákan náà mọ́, sọ agbègbè mi di ní ńlá, má jẹun wà bákan náà mọ́. Olúwa, gbogbo inú ilé ọmọ ni o bá ń fi kún bẹ́ẹ̀ bó bá ń retí ọmọ. Olúwa, gbogbo inú ilé, Olúwa bá ń fi owó kún bẹ́ẹ̀. Olúwa, gbogbo inú ilé, ìfi àlàáfíà kún ibẹ̀. Olúwa, má jẹ́ wà bákan náà mọ́, wá bùkún mi, wá sọ agbègbè mi di ńlá, wá bùkún mi, bùkún iṣẹ́ mi, bùkún iṣẹ́ mi, bùkún sẹ́gàndógó, bùkún mínísírì mi, sọ agbègbè mi di ńlá. Ọlọ́run Ísírẹ́lì, wá bùkún mi, wá bùkún mi, wá bùkún mi, wá bùkún mi, wá sọ agbègbè mi di ńlá, wá bùkún mi, sọ agbègbè mi di ńlá. Jẹ́ kí ọwọ́ rẹ kó wà ní ara mi fún rere. Ẹ gbàdúrà, mo ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí. Ọlọ́run Ísírẹ́lì, wá bùkún mi, wá mú àìsàn kúrò láyé mi. Ẹ tí ìbùkún Ọlọ́run bá wọlé, àìsàn ó gbẹ dànù, gbogbo rádaràda ìbànújẹ́ yóò oṣù kẹfà ó gbọ̀n dànù. Ó má sì ń dàyà. Olúwa bùkún ayé gbogbo àwọn ọmọ rẹ ní ọ̀pọ̀lọpọ̀. Olúwa Ọlọ́run alágbára, wá sọ agbègbè iṣẹ́ wa, agbègbè ìpè sẹ̀gọ̀dógó, Olúwa sọ di ní ńlá. Sọ agbègbè àwọn ọmọ rẹ tó ń wá ọmọ, Olúwa sọ agbègbè wọn di ní ńlá. Olúwa wá sọ agbègbè wa di ní ńlá ní ọjọ́ tuntun, ọ̀sẹ̀ tuntun yìí. Ìyẹn Jábésì òkú sínú ìṣòro, ohun tí a gbà lọ lọ́wọ́ Jábésì, ó fi àdúrà gbà padà. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù, ohun tá a gbà lọ nínú ayé tiẹ̀ náà, tá a gbà lọ nínú ayé ẹnìkọ̀ọ̀kan láàárọ̀ ẹ̀, ní orúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run dá padà. Ọwọ́ agbára Ọlọ́run dá ògo padà. Ó dá ògo àbáwáyé padà. Ògo abínibí Olúwa dá padà. Ohun tí a ti gbà lọ, ohun tá a ti jí lọ, ohun tí ọ̀rẹ́ gbà, ohun tí ọkọ gbà, ohun tí aya gbà, ohun tí ẹ̀gbọ́n gbà, ohun tí ọ̀nkú gbà, ohun tí àǹtí gbà, ohun tí òbí gbà, ohun tí ìpìlẹ̀ tí a ti bí wa gbà lọ, ọwọ́ agbára Ọlọ́run dá padà. Jábésì gba ògo rẹ̀ padà. Ẹ̀yin náà gba ògo ayé yín padà lónìí. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ẹ̀rí àdúrà yóò sì jẹ́ ti ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi.